Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ kájá náà sì yín pé méjì mẹ́ta kó pé mẹ́rin.
وما تكن.
Èèyàn òkè máa ń lérò ládòkó tí nígbà tí ọba dé ń dúrì.
اليوم كنفسي.
Kí Messi kó máa perform ní 100% kẹ́ ẹ wá yọ.
فكل الذي يلقى في مرابط.
Ọ̀gá kọ́ má sí ìkì. Aṣíwájú àdínì ẹgbẹ́ òun dáadáa o.
وما تكن.
Kì í ṣe bí tẹ́ ẹ ti kú òyìn lẹ fẹ́ dúró o, àbọ̀ ti tẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́ọ̀bì kankan mọ́.
اليوم كنفسي.
Ẹ̀yẹ Èjìgbò, ibo lẹ fẹ́ kọ́ máa yé ọ̀rọ̀.
وكل الذي يلقى في مرابط.
Ẹ̀yin nìkan lẹ gbọ́ nǹkan wíwá wí ó kò dáadáa, ibo lẹ fẹ́ lọ.
اليوم كنفسي.
Ẹ bá yẹ ṣe gómìnà lẹ́ẹ̀dìdé ká wí taratara bọ́. Right honourable. Ṣé ẹ rí òkè tó wù yín lọ yẹn? Ẹ gbọ́ dáadáa o. Gbogbo ẹbí ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá léèrè. Gbogbo ẹni tó bá fẹ́ débẹ̀ láyé, gbogbo nǹkan ni wọ́n ṣe fún. Òun ní òní wo ẹnu ọ̀bẹ o, yóò máa lọ bí ṣe ń lọ ni.
وما تكن اليوم كنفسي.
Remain focused. Gbogbo nǹkan ẹ bá wọn bá pàdé lójú ọ̀nà, ẹ máa farada. Wọ́n gba yín lẹ́sẹ̀, ẹ mú mára. Wọ́n hàn yín lójú, ẹ mú mára. Wọ́n kàn yín kò, ẹ mú mára. Ọ̀rọ̀ tí ọ̀dà wọ́n sọ sí yín, ẹ mú mára. Wọ́n lọ máa lè ní, ẹ mú mára. Mo bàbá rẹ̀ ti wá, ẹ mú mára. Irú làkínlọ́kọ̀ yìí, ẹ mú mára. Wọ́n kọ́rú ẹ̀ léjìgbò, ẹ mú mára. Gbogbo owó ọ̀rọ̀ tí ọ̀gá tó bá sọ sí yín, ẹ máa fi kíra ní òkè ẹ̀ lé débi tẹ́ ń lọ. Ẹ bá sọ pé gbogbo àwọn ẹja tí ń tò ní ẹ̀mọ́ fún lè sí ẹ̀ lé lọ́dún náà.
وكل الذي يلقى في مرابط.
Distractions ni wọ́n máa ń pè é. Ẹ wá máa tó ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá ń gbá lámà lórí tí wọ́n ń sọ nǹkan fún láyé lọ́nà máa kó.
أسير على ناجي يرى الناس غيره.
Nílẹ̀ Yorùbá ilé nìyẹn ilé fún gbogbo Nàìjíríà torí ìgbà Haúsá. Nílẹ̀ Yorùbá tá a wà yìí lónìí, lè má mú tí wọ́n bú tó mi ò sí gómìnà wá fún mi ní mọ́tò oúnjẹ ẹ̀ta sẹ́kọ̀dá ká máa bú mi lọ.
أسير على ناجي يرى الناس غيره.
Bẹ́ẹ̀ bá tẹ social media, ẹni tí wọ́n ṣépè fún tó ìmáàmù Ògbómọ̀ṣọ́ láyé ètí rí. Ẹ wá wò wọ́n wá ṣe èpè ṣe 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 wọ́n bú mi bú mi bú mi. Gómìnà wa sọ pé come and take gubernatorial award. Nítorí pé wọ́n bẹ́ẹ̀ bú mi pa. Mọ́tò bọ̀gìnì ni wọ́n gbé fún mi. Ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ ṣe o. Ẹ má jà wọ́n, ẹ má bú mi.
أسير على ناجي يرى الناس غيره.
Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ o, eléyìí lẹ bẹ́ẹ̀ ga, ẹ̀mí yẹn bẹ́ẹ̀ bọ́, wọ́n fojú yẹn hàn àtàlátà bàbá alárùbá, ẹ máa farada látara àfaradà yẹn lẹ́ẹ̀fi débi tẹ̀ lọ, àṣírò alànà.
أسير على ناجي يرى الناس غيره.
Torí pé ẹ̀yin lẹ́yìn understand ní tẹ̀ ń ṣe, ẹ wá maintain ẹ máa ṣe lọ. Torí pé bẹ́ẹ̀ ṣe ń wo bẹ̀ yẹn, yàrá náà sọ̀gẹ̀ ìrẹ́ àwọn míì wò àwọn ò mọ bẹ́yìn rí.
لكل امرئ فيما يحاول متعب.
Ọlọ́run ti dá pẹ̀lú tí wọ́n wá sí láyé tí wọ́n ní wọ́n rántí nílẹ̀ ràn ẹ mójútó nǹkan yín.
عذرنا على ناجي
Àwọn náà bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ kí n ṣàdúrà fún ní bẹ́ẹ̀ bí.
حياكم الله.
Wọ́n yóò dáa fún yín. Fàwáyé ló lè má ní arúgbó sòkún tọ́lí màní àlá.
فويل لمن يرجو سقوط لمن على.
Àwọn yẹri àwọn àmì ìdìbò yìí. Wọ́n ké ń lu àwọn ìjọlọ.
إذا ما يصلي مسلم في المساجد، إذا ما يصلي مسلم في المساجد.
Wọ́n sọ orí ikú téèyàn bá ta mọ́ yín láyé, ìjọ tí wọ́n bá ti kírun wọn ní ọba yìí.
فويل لمن يرجو سقوط لمن على.
Gbogbo èrò ikú téèyàn bá rò sí yín láyé, ìjọ tí wọ́n bá ti sí mọ́sálásí bí nǹkan kan mọ́ lágbàáyé ni ó ṣe yín. Ìyóò sábúrú tí.
Yóò ṣe yín, òfò ò ní ṣe yín, ọ̀fọ̀ ò ní ṣe yín, ìbànújẹ́ ò ní ṣe yín, ẹ sì máa ga. Sọ pé láhàólà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Kí wá kẹ́ ẹyọ̀ kan kí n fi ṣàdúrà fún ká máa lọ Ògbómọ̀ṣọ́. Kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Ohun tó jẹ́ ìdùnnú òní. Kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú mi kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ayé òní mú yín.
Àmín Ọlọ́run.
Ayé òní mú yín.
Àmín.
Ọ̀tá òní jèrè
tó bá ní ẹkún. Nítẹ̀gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀. Omi ayé kò ní gbé lọ, kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú mi kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ó ti bọ́dún lọ.
Àmín Ọlọ́run.
Ó ti bọ́dún lọ.
Àmín.
Kò sí kò sí inú ààyè rẹ̀. Ó ti bọ́dún lọ.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú mi kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ọmọ sẹ́ dáadáa nígbà mọ̀ ń ṣàdúrà fún lọ́wọ́ amúwó wá, wọ́n ní ẹ ṣàdúrà fún ọ̀gá mi.
Ọmọ Allah.
Ọlọ́run jẹ́ dáa fún yín. Arẹ́gbẹ́ṣọlá, Ọlọ́run ò ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Ẹ ń fi kinní kan tí ẹ máa ń wo àwa táwa jẹ́ mùsùlùmí. Àgédé pé ẹ ń fi súnà tọ́lọ̀ tànàbì kan gbogbo ẹ bá dé. Ó tó. Pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ò ní ba ti ń jẹ́ láéláé. Ọlọ́run ò ní ba ti ń jẹ́ láéláé. Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Arẹ́gbẹ́ṣọlá máa lẹ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára.
Ẹ lára o.
Má lẹ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára.
Ẹ lára.
Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wàrà pàjẹ́.
Wàrà pàjẹ́.
Nọ́mbà tí ò dá ọ̀kan ní
àsìnwìn jẹ́.
Nínú nọ́mbà tí ò
dá ọ̀kan ní wèrè mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára.
Arẹ́gbẹ́
Mi mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára. Mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wàrà pàjẹ́. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní àsìnwìn jẹ́. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wèrè mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára.
Right Honourable Suraj Adékúnbí Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Spíkà tèmi ló ń gbà bọ̀ wà lábẹ́òkúta kí n tó di ìmáàmù ní Ọlọ́jọ́ dáa fún yín.
Ògbómọ̀ṣọ́. Àmín.
Mò ń lọ Ayétòrò ní ọ̀túnla Sátidé.
Sátidé.
Ẹ mo wó epo ọkọ̀ ránṣẹ́ látògbómọ̀ṣọ́ sí Ayétòrò. Ọlọ́jọ́ dáa fún yín.
Àmín.
Ẹ ní máa padà sí ibú.
Àmín.
Wàhálà ìdààmú ò ní kàn yín o. Ẹ sì máa ga. Ẹ máa ga. Ẹ máa ga. Láhàólà.
Wàlá
Ọlọ́jọ́ máa wà ọlọ́jọ́ dáa fún kálukú wa o. Ọlọ́jọ́ abálé o. Gómìnà ṣe yọ̀ǹda mi kí n máa lọ Ògbómọ̀ṣọ́. Ẹ kí wọ́n ti lọ. Ọ̀dà ẹ mo fẹ́ ṣàdúrà fún ìyàwó yín méjèèjì.
Ọ̀dà mo ti gbọ́, ìjọba ló gbẹ́sẹ̀ lé mi o, ìjọba gbẹ́sẹ̀ lé mi o.
Hayyakumullah.
Ó wá àwọn ìyá wa méjèèjì tẹ́ ń tọ́jú bàbá wa, ọlọ́njẹ́ ọ̀dà fẹ́yìn náà o.
Àmín.
Ọlọ́ba wa dúró tì yín o.
Àmín.
Ọlọ́ba ń ṣe dáadáa fún yín.
Àmín.
Àwọn ọmọ yẹn ọlọ́njẹ́ wọn oṣù rere.
Àmín.
Láhàólà wàlá quwwata.
Illa billahi
Nínú tó dáa jù ni pé òde àkọ́kọ́ tí mo wà ní lẹ́yìn tí gómìnà gbé ọkọ̀ fún mi, mo wá gbé wá bí ọlọ́njẹ́ ọ̀dà fún gómìnà wa. Subhana rabbika.
Bá ti kó máa sẹ́ndì sí wọn gbọ́. Bá ti kó mi program máa sẹ́ndì yọ. Ah, ẹbí orí ọgbọ́n gbáriwo yìí mo wà yìí, ìyìn lè ṣe kankan mo wà yìí.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọmọ àlìjáná. Ẹjọ́ ní Allahu Akbar.
Allahu Akbar.
Wá sí ni bàbá wa wọ́n máa gba ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kí wọ́n ṣe fún wa yìí. Àwọn ẹ̀kọ́ ńlá láti wà ń bẹ̀. Àmọ́ torí kí wọ́n wá tó wá pọ̀ lọ́rọ̀ kí wọ́n wulẹ̀ mọ̀ síta ní kì lórí ẹ̀ mọ́. Bàbá wa gbà bàbá wa Alhaji Arẹ́gbẹ́ṣọlá. Bàbá ohun yín ni ayé fẹ́ gbọ́ báyìí. Bàbá bá wa sọ̀rọ̀ báyìí. Bàbá wa Arẹ́gbẹ́, gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ìdìbò wọ́n fẹ́ gbógun yín bẹ́ẹ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀. Bismillah bàbá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Àbí bàbá wa kí ni máa fi dìbò. Àwọn ajẹ́ nílẹ̀ bàbá ẹ̀kọ́ àlótì ẹ̀kú ìṣètò Ọlọ́run ní ìbílẹ̀ àti ọ̀rẹ́ wa, èèyàn wa, ẹbí wa, Imam Daoud Ìdí Ogun, ẹ ṣé, ẹkú ẹkú pẹ́pẹ́ kúrú. Ọlọ́run á gba ju bá a ṣe ń béèrè lọ. Àbí síbi máa Ògbómọ̀ṣọ́, ẹbí takuntakun àti Ọlọ́run á lọ́ra ilé okun àti ẹ̀mí tí ẹ̀mí máa bá wa máa ti ọ̀rọ̀ àti gbogbo èyí tó dá nínú Islam síwájú, Ọlọ́run á fún yóò. Àwọn tara ní àti gbogbo àwọn tó jẹ́ àròlé àná tó wà ń kalẹ̀, ẹ ṣé, ẹ fi ìjókòó ní ẹ fi pọ́n wálé, Ọlọ́run apọ́yìn náà ni. Ẹ ṣe é wò, ẹ ṣe é rí. Kò sẹ́ni tó bá débi tó bá rí yín sínú ẹ̀gbọ́n òní dùkú jẹ́ mùsùlùmí, Ọlọ́run apọ́yìn lé o. Mo kí gbogbo àwọn ìyá wa pátá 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 àti mùsùlùmí nínú yín àdéjọ́ ní mùsùlùmí, ẹ ṣé, ẹ kú ìdílé ẹ̀yin alọ́jà pàápàá, mo kí ẹ ṣé o. Gbogbo ọba aládé àti alásàlátù, ìjókòó yìí làwọn ṣe ní o, ẹ̀yin lẹ lò ní Ọlọ́run ní gbogbo yín kò ní gbọ́ àná. Mo kí àwọn ìyá lónìí, mo kí gbogbo wa pátá àtàjókòó àtọkùnrin ọdún náà, mo kí wa. Ẹ̀yin àwọn olóṣèlú. Àwọn olóṣèlú àti ẹṣẹ́. Tẹ́ ẹ̀ bá sí bí Olúwa ò ní wú. Ẹ ṣe àwọn tó mọ̀ wá wọn ò ní mọ̀ yọ, àwa mọ̀ yìí amọ̀jẹ ara wa. Gbogbo ọlọ́jọ́ bí òní.
Òṣèlú ọ̀la ọ̀la nìyẹn, ọ̀la nìyẹn, ọ̀la. Ìjòkó àdúrà làbá wa bí ẹ̀jẹ̀ máa jẹ́ ṣe ẹ̀jẹ̀ ọ̀la ni ọ̀la ọ̀la ọ̀túnla ni àbí ọ̀túnla àádá lẹ́yìn. Àfáà tó bá wá bẹ̀ á ní kó ṣàyọ̀dá wa. Mo kí ọlọ́jọ́ òbí òkú oríire, mo kí àwọn obìnrin. Nǹkan kan náà ṣe tẹ́lẹ̀ gbọ́dọ̀ ṣe kékeré kúrò. Ẹ̀yin àwọn ilé àwọn ọdún máa ṣe ọgbọ́n fún wa, ẹ máa ṣàdúrà fún ìyàwó ẹ̀ tó ti papòdà, kọ́lọ́mbà àtàwọn òbí ẹ̀ náà. Ẹ̀rí tó bu owó tó pọ̀ fún àwọn alásàlábí èdìbò wà tó ń sọ̀rọ̀ nípa ọmọ òrukàn, ọmọ òrukàn pátápátá gbáà lọ́nà. Mo ń wò tó, mo ń rí tó lọ́bẹ̀ tó lọ ń mo ní arákùnrin rántí bó ṣe.
Ó ṣe dandan. Síbọ̀.
Mo kí Suraj lójú. Mi ò tó sọ̀rọ̀ ọjà àwọn bàbá wa, ṣùgbọ́n àti wà ń bẹ̀ ká wá lè ṣe máa sọ̀rọ̀ méjì. Àkọ́kọ́, èmi ìkọ́lọ́lẹ̀ lè sọ ń bí nítorí pé òṣèlú ni mí. Mo lè jẹ́ ẹni tó ń sún àwọn
Òṣèlú o.
àwọn àgbà nínú
Òṣèlú o. Àwọn oníbùdó.
nínú ìlànà táwa wọ́n súnmọ́. Ẹ jọ̀ọ́, láì dárúkọ ẹnì kankan, láì bí ẹnì kankan ní, tí wọ́n bá sọ pé wọ́n wá síbi tó ti fẹ́ ṣàdúrà mùsùlùmí, ó ní bọ́n ṣe máa múra wá bẹ̀. Ẹni tí ò bá lè múra ní ọ̀nà tó lè pọ́n ara ẹ̀ ní, tó lè pọ́n àtàwọn abẹ náà ní kó má wà. Èmi nìkan ló lè sọ mí tẹ́lẹ̀ mi bá sọ àjẹbí. Mi ò sọ láti kú ẹ̀yàn kankan, mo kò fi ń sọ fún wa, mo ń pè wá sí làákàyè ni pé ẹ wá o. Tí mùsùlùmí bá ń ṣàdúrà ń bì kan o, ẹnikẹ́ni tó fẹ́ wá bẹ̀ kó múra pẹ̀lú àpọ́nlé ara ẹ̀ àti àwa tó wà bẹ̀. Eléyìí tèmi ti wáyé, ó ti wáyé, kí mi ò má ṣe bẹ́ẹ̀ mọ́ o, àánú kan ní kẹ́ kúrò bẹ́ẹ̀ o. Mo gba ìyọ̀ǹda àwọn bàbá kí n tó sọ, bàbá tá a bá sọ a máa wáyé kò dẹ̀ dáa. Ó ta kó lẹ́nu ni pé tí màláìkẹ́ bá wà níbi tó bá rí wọn á kú òun bí. Gbogbo ìdájọ́ ń ṣe kọ́lọ́ ń gbà lọ́wọ́ wa là ń ṣe. Báwo lọ́wọ́ ṣe máa gbà á pàtàkì tó máa gbé lọ́ba ọba sílẹ̀? A kò bẹ̀ wá ni. Bí àwa Yorùbá ṣe ń múra, ó ti tó. Tí wọ́n bá lè múra bí Yorùbá ṣe ń múra, bí àwa káàárọ̀ òjíire ṣe múra láti gbà wá ṣe, ó ti tó. Ẹni tó wá yà kúrò ń bẹ kúrò kúrò ti yà kúrò ń bọ́ ṣe lè wọ agbo mùsùlùmí tó máa ń ṣàdúrà.
Síbọ̀.
Mo rí bẹ́ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀.
Síbọ̀.
A ò bẹ́ẹ̀ nìkan kan jà o.
Tẹnumọ́.
A ò bẹ́ẹ̀ nìkan kan bínú o. A kàn ń pe àkíyèsí wa sí nǹkan tá a gbọ́dọ̀ mójútó nírú ìjókòó báyìí.
Síbọ̀.
Ẹni tó bá wá kàn kó má fi ṣèbínú, ó kàn gbà yín pé ó pọn dandan ká sọ, tá a bá sọ à ń ṣe Ọlọ́run. Ẹ̀kejì, iṣẹ́ ní gbogbo ẹ̀yìn àlùmọ̀ lọ́sọ̀rọ̀ láì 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 iṣẹ́ kí wọ́n fi ń lò. Kàlẹ́ndà tá à ń lò kò ń ṣe ti mùsùlùmí, kò ní ṣe ti Yorùbá. Ṣùgbọ́n torí pé a ti pẹ́ níta pẹ̀lú àwọn tọ́lọ́run kó wa tì, kò jẹ́ ká mọ̀ mọ́ pé kò ń ṣe kàlẹ́ndà wa là ń lò. A ti sùn, a ti gbàgbé. Mo ń pe àkíyèsí ẹ̀ sí pé ọmọ 60 ọdún kọ́ ni ẹnu ìlànà tí mùsùlùmí o.
Ẹ̀yin àlùmọ̀, ẹ má bínú sí mi, mo fẹ́ wo agbo yìí, mò ń wọ̀ yìí, mo fẹ́ pàkíyèsí ní sí i. Ọlọ́run náà là á. Èyí ò ń sọ̀rọ̀ àdìs. Nínú sọ́tù káàfọ́ Ọlọ́run là pèrègede yìí pé tẹ́ ẹ bá kà báyìí òye báyìí ló jẹ́, tẹ́ ẹ bá kà báyìí òye báyìí ló jẹ́. Bàbá, ṣé mo rí sọ? Nígbà tí mo dé, mo ní arákùnrin ó ń sọ ọmọ 60 ọdún o. Ẹ̀yin lè máa mo ti sọ yẹ ọdún tó jẹ́ fún mi ò ní sọ́ọ̀sì bá. Mo ti sọ fún pé ọmọ oyè ọdún èrè o. Kò ì pé tán, ó máa pé ní October, mo calculate ẹ̀ fún. Ó máa pé ní October ọdún yìí pátápátá, kò ì pé, ṣùgbọ́n ojú 60 lọ o. Èyí tó wá kàn yẹn yẹn ìlú máa ń bẹ̀rẹ̀ sà. Ẹ jọ torí tọ́lọ́run. Tí wọn kan bá bá ẹgbẹ́ tó bí ní ti òǹkà táǹkà yìí, tẹ́ ẹ bá lè dá lóhùn kíákíá, ẹni kó fún lọ́jọ́ òbí ẹ̀ ní tiẹ̀ tó ń kà. Ẹni kó padà wáyé wá fún lọ́jọ́ òbí ẹ̀. Rabiu ta nínú bí ní almost some years back ló fẹ́ sọ èdè kọ́nà tó wà láyé. Ẹ sọ fún pé ọjọ́ òbí ẹ̀ rèé o, lóǹkà tiwa o. Tó o bá ṣe di gbangba yìí tán, wá sọ́dọ̀ wa ká ṣàdúrà tí wà fún ẹ lórí ìlànà tiwa. Ṣùgbọ́n lọ bí láwọn yóò yá sí àwọn ẹ̀sìn. Alhamdulillah. Tẹ̀míìr.
Allahu Akbar. Bàbá wa gbà lọ́rùn bẹ́ẹ̀. Àdúgbò o. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ó sì kù díẹ̀, torí Ọlọ́run, ó sì kù díẹ̀. Ó sì kù díẹ̀ torí Ọlọ́run, ó sì kù díẹ̀ torí Ọlọ́run, ẹ dákun, ẹjọ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Náà, eléyìí tó kàn nínú ètò wa náà ni kí a bọ́ sínú àdúrà oníṣẹ́jú 3 3 minutes inshallah. Bàbá àgbà tí wọ́n kọ́kọ́ ṣáájú wa náà àdúrà náà lónìí àti ìdájí àtàrà náà láti jọ wà níkàlẹ̀ pẹ̀lú àwọn àgbàlagbà. Bá mi àgbà, bàbá wa ibi ogun. Ọ̀dọ́ yìí làbọ̀ láti gbọ́ àdúrà, láti gba àdúrà sórí bàbá wa lọ́jọ́ bí èyí. Gbogbo ẹ̀tẹ́ fi ṣe bọ̀ láti ẹ̀yọ Ọlọ́run kúkú gbà yí, Ọlọ́run ní kó wọ̀ gbà ọlá sí Ọlọ́run.
آتينا إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين. رضينا ذا الجلال بك إلها.
Kálukọ́ ṣàtẹ̀wọ́.
رضينا ذا الجلال بك إلها بأحمد سيدي رسلنا إماما.
Iṣẹ́ tí bàbá wa àgbà tí wọ́n kó wa jọ. Inú àwọn wàlíyọ̀ Ọlọ́run àfa àgbà tó kù lórílẹ̀ Yorùbá, bàbá wo ìdìbò jẹ́ kan bẹ́ẹ̀.
ونطلب رزقنا منك حلالا بلا صابون.
Àfa àjùra wọn lọ.
والقربان تما.
Ẹ̀rù kábà nígbà mo dé yìí. Mo lọ́nà mọ́mọ́ lójú tì mí nígbà dé òjò dé. Ẹ dákun, ó wù mí kí gbogbo ẹtí pọ̀ náà tẹ́wọ́. Lásìkò yìí ìfẹ́ lò ìṣẹ́jú 4 lọ.
وبالإسلام
Kódà kò sí lẹ́bi mi láti sọ kẹ́yìn màkà.
أسمى دين دينا.
Wọ́n tì mí gbọ̀ngbọ̀n nítorí pé bọ́lá ti ṣe bàbá wa àgbà méjì kò ní.
أدام الله آيات الشيخ.
Ẹni ó ní nǹkan mọ̀ túmọ̀ ẹ̀. Àmọ́ ní òní tó gbà túmọ̀ tọ́lọ̀ fún àlejò wa.
وبالإسلام أسمى دين دينا.
Ìgbà wọn dé, àbáwá wọ́n wá sọ àkàtọ́ lágbára tó bà mí lẹ́rù. Wọ́n ní ẹ̀yin àfa òjò yìí sí òní tètò irú. Wọ́n wá sọ kankan Ọlọ́run mo fẹ́ sọ tàbí ní mo ti wí ni o ká lè mọ̀ pé Ọlọ́run tóbi. Mo wá ní ọ̀ọ̀ọ̀ ìwọ bọ́ tàná kọ̀ wá jókòó. Tọ́ba yẹ pé ìmú nǹkan kan mí mọ́ òjò yóò ní ilé àdìdé, àmọ́ tó ọ̀bá bọ́ tà yóò máa rọ̀ sí ni o.
ونترب أعانكم الله.
Wọ́n bọ̀
عافاكم الله.
gbọ́dọ̀ méjì tí mo wí ìwì torí bẹ́ẹ̀ ló lè lè.
أكرمكم الله الكريم.
Wọ́n wá sọ gbà mọ́ wá dákẹ́ mọ́ Ọlọ́run wọ́n lá pé wọn lálẹ́. Wọ́n mọ̀ pé tí mo wí wọ́n mọ̀ jẹ́ wọ́n mọ̀ dábùkọ̀ ọkàn mi níbi ìsàdúrà lónìí mi.
نترب رزقنا منك حلالا بلا صابون.
Wọ́n ní Nájímù máa bọ̀ wá. Bàbá láti bọ́ ọ̀tà ṣáájú òkú. Ọwọ́ ajókòó tó wọlé wọn náà jẹ́jẹ́ láàrin èmi àtọ́nà wọ́n mọ̀ jẹ́ yíwọ́. Torí pé ó ti yíwọ́ kan rí fáfáà kan tí ń so tíà. Ọwọ́ amútíà lórí òun jẹ́rìí ọ̀sánmùsọ wọ́n dùn ara bí ṣe ń wọ́n dùn ara lòdù ń pọ̀. Nígbà tó wá débi ó ní ọ̀sánmùsọ wọ́n dùn máa kà lọ.
والضحى والقمر إذا تلاها
Nígbà tó débi kọ́mọ́rì sátàlá òjò kan gbé tẹ́ǹtì ní alájà bá ní ẹja máa lọlé àti sàrí fún.
والنهار إذا جلاها.
Ọlọ́run wọlé pé ẹlẹ́ẹ̀kejì Ọlọ́run wọlé pé mo bú àfa kankan rí. Mo wá rí àfa kan, mo wá lọ bìkan, mo wá ní èmi rèé ṣe rí. Wọ́n jòjó tí a lẹ́yìn mo máa bọ́ àtà fátíà kan ọ̀nà májú wọn bọ́ àtà
أعانكم الله.
fátíà kan náà láàkè fún
أبقاكم الله بخير.
ìwà adarí àdúrà kan sọ́rọ́ ẹni tó pè mí.
أبقاكم الله بخير.
Nítorí lágbára jù ní wípé tí mo bá fẹ́ràn àbúrò ọgbà Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́ṣọlá ló pè mí.
أكرمكم الله بخير.
Iná ọba ti sí lọ́dọ̀ Arẹ́gbẹ́ṣọlá lábẹ́ yìí sí èèyàn mi mọ́.
Àìsọ̀dàlẹ̀.
Ọba wọn ṣàdúrà wọn 99.9% kò sí. Ibi wọ́n sì ti pé dákẹ́ lọ́yọ́ Aláàfin.
Akramakumullah.
Ọlọ́run sì dá Ọ̀yọ́ bọ́ọ̀ bá kọ Yorùbá Ọ̀yọ́ ó fi ìwà ẹ̀kì
Ó ṣe rí nù kọ́ ti sẹ́yìn kọ́ rí lẹ́lẹ̀.
kọ́tìlú nìkan ó gbọ́dọ̀ wà ẹ̀kì.
Ẹ fún o.
Fátíà kan báyọ̀ kọ́ ni èrè ó dùn tó
Akramakumullah.
lọ́nà dájú bẹ́ẹ̀ lọ.
Àmín.
Tọ́lá ẹ̀pẹ́ ní kò fẹ́rẹ̀ ẹ̀já jọ kà bẹ́ẹ̀. Bisimilahi Rahman rahim.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Arrahman rahim. Maliki yawmiddin. Ẹ lọ jókòó.
أعانكم الله.
Nǹkan dáa jù ní pé ẹni tó bá ti wà contented gbogbo owó ló ní. Wọ́n ti ru owó, wọ́n ti rú jẹ wáta ní ẹ máa gbé lọ. Ìtàláwà yìí ọjọ́ tẹ́ ẹ ti dọ̀dà yìí èsà náà. Ìjọba ọ̀gbẹ́ni lèmi ó tó ṣàdúrà fún ìṣàdúrà fún jàmá. Fátíà mẹ́ta náà làníyàn mi.
Zùlíjà láàlì àtẹwọ́ wa.
Níta fi béèrè ni.
Aláwùsá àti àmàtí tẹ́wọ́.
Arẹ́gbẹ́ lórí ni.
Kíkú dákun máa ṣe bá.
Dákun.
Kárùn dákun máa ṣe ṣe.
Ní ọ̀dàkùn.
Àdúrà òwú Arẹ́gbẹ́ṣọlá. Nítorí pé ó wúlò fún wa gan. Kíkú dákun máa ṣe bá.
Dákun bá ń sàmì nítorí Ọlọ́run.
Kárùn dákun máa ṣe ṣe.
Dákun.
Àdúrà òwú fún Arẹ́gbẹ́ṣọlá. Nítorí pé wọ́n wúlò fún wa gan.
Ó di méjì.
Yàrá máa gán ti tẹ́wọ́ wa. Aláwùsá àti àwa ń pè ọ́.
Bàbá mi.
Kíkú dákun máa ṣe bá.
Bàbá.
Kárùn dákun máa ṣe ṣe.
Ee.
Àdìrà òwú Arẹ́gbẹ́ṣọlá.
Ee.
Torí pé ó wúlò púpọ̀ gan.
Àníyàn tí ń bẹ láàrin èmi àtọlọ́run lórí ẹ̀. Tí ẹ bá láṣẹ jù yín pọ̀ ọ̀pọ̀. Bàbá. Ìtọ́lọ̀ ń lọ ọ̀gbẹ́ni àbúrò ó wù fún látànà. Táàbà bá ń pè mo fẹ́ béèrè owó, mo fẹ́ béèrè owó, ní ìrántí jọ́ mo béèrè ₦1 rí.
أعانكم الله.
Àmọ́ tí ń lè béèrè lọ́gbọ̀n ọdún tí àwọn ọmọ màmí ọmọ àbálọ tálíkì àmọ́ fi dé ńbẹ́ lu bàbá mi ńbẹ́ lu yìí. Gbogbo nítorí ọjẹ́ láyé ọlá ọ̀tàn ipò ọ̀tàn àmọ́ kí ló fi ṣe òní tán. Ọwọ́ pé gbogbo títí tẹ́ tiẹ̀ dà yìí ò tiẹ̀ lu. Ọwọ́ pé gbogbo tó ṣe yìí ò tiẹ̀ bàjẹ́ ọ̀gbẹ́ni ní a bá ní òun ò ní bọ̀.
Àmín.
Ọba tọ́lá yẹ pé lóòótọ́ kò sẹ́nìkan tó fi wá rárá wa lẹ́yìn Ọlọ́run àtààyè náà.
Allahu Akbar.
Tọ́lá yẹ pé lóòótọ́ ni bàbá Ọlọ́run yìí ní kọ́rọ̀ ẹ̀bọ̀ kẹ̀kẹ́. Ọ̀gbẹ́ni àbúrò òfin Adésọjí Arẹ́gbẹ́ṣọlá níbi tó ọba kọjú sí lọ́lọ́run ó kọjú sí.
Zùlíjà
Níbi tó ọba kọ̀yìn sí Ọlọ́run kọ̀yìn bẹ́ẹ̀.
Àmín.
Fàtà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Gbogbo àbá orí adé mo dìde fún orí adé ọ̀pọ̀ ilé.
حياكم الله.
Ìtọ́jú ìjókòó ànábì ló jẹ́ àmàpàdé àjókòó máa yára dá. Kódà súnà ànábì gan ni àbá fẹ́ ṣàdúrà. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ bí wa. Gbogbo ilẹ̀ Yorùbá ṣe kọ́nfẹ́rẹ́nsì kan ní Òṣogbo níbi ọ̀sẹ̀ méjì. Ẹ̀bára àfa àkàtì ọ̀pọ̀ ọba lé ọ̀yẹ́ kọjọ́ ọmọlúwàbí. Àmọ́ ọba tó fi yín pò Ọlọ́run lé mi lọ bá àwọn ọba. Ní mo fi sọ fọlọ́run pé ààyè ọlá yín ò ní di ìparun.
قل اللهم مالك الملك
Gbogbo tí ń jẹ́ ọlá lára yín sẹ́, gbogbo bí ẹbí wọn kó sọ́ba yìí ló sì bí.
تؤتي الملك من تشاء
Bàbá ẹ̀tọ́ ga jù nínú ilé yín lẹ ti déwù. Aláàfin òní ẹlòmíì ti lọ ilé rẹ̀ jọ̀dọ̀ mi lọ. Gbogbo 52 years tí wọ́n lò láyé. Ìtọ́ wa ga jù láyé ìní ibi tẹ́ ẹ ti dé o kò sí nàmbà wá mi ìmọ̀tẹ́ wá láyé nínú ilé yín mọ́. Pé ipò kátó wá ń bẹ tó ju bí ẹ wá lọ kò sí mọ́.
وتنصر الملك من تشاء وتعز من تشاء.
Gbogbo tó wá bá dúpọ̀ ọlọ́lá asúnmọ́ àwọn Haúsá tí a bá rí ọba wọn wọ́n sì àpẹẹrẹ ní Saudi Arabia ọba Saudi wà ń bọ̀ ọwọ́ aláàfáà ni ọ wọ́n palẹ̀ rẹ mọ́ ni ẹ ní fi ọlá pípẹ́ ẹ lọ́la rí.
آمين.
Ìtọ́jú yín lọ lára padà sí ibú kò ní wọn bẹ́ẹ̀. Mo wá padà sí fati ẹ̀yìn bàbá tó kù.
وتنصر الملك ممن تشاء.
Gbogbo ẹni ó wà bí tó wá bá ìwà lóye yọ. Tó wá bá a dúpẹ́ etí mínísítà wa sọ lẹ́ẹ̀kan ọ̀gbẹ́ni. Ẹ lọ wo Súrọ̀tù Táwùbà.
Àyà kẹsàn-án ẹsẹ̀ 36. Súrà kẹsàn-án àyà 36. Ibẹ̀ ni tẹ̀wé wà. Quran 9 verse
إن عدة الشهور
2. MC Tinubu. Ọlọ́run wọlé àdùnnú tí ń bẹ lára bàbá wa tó jókòó yìí. Bàbá wa Èjìgbò Ògìyàn ọlọ́dọ́lá àwọn dalẹ̀.
Allahumma amin.
Wọ́n ṣe àpẹẹrẹ kan fún wa lọ́tí olóhùn fẹ́ di ọba. Ọlọ́mọ bọ̀lá àwọn jẹ́. Àwọn ìyá ẹ jókòó.
Allahumma amin.
Alásàlá tí mo rí lẹ́jìgbò yìí, àá lọ àdìsẹ́ bí Ọ̀yọ́ ní bẹ́ẹ̀ lóòótọ́ àmì èyí tí mo rí ní bàbá mi parọ́.
أكرمكم الله.
Èyí tí mo rí lẹ́jìgbò yìí á mú délé yín. Ìtumọ̀ ọkọ̀ mọ̀ lámọ̀dájú ni pé ẹni tí ń darí ètò tájáná sì ń já fún ó gbóná ó jiná. Tí ajá náà sì bá jiná jẹni tí ń ṣe wáàsí lọ ẹ mọ̀.
أبقاكم الله
Àmọ́ tí ń ṣe wáàsí bá jiná ju ajá náà sì lọ, ìyọ́gbà náà wáàsí o.
أكرمكم
Àbáwá Saudi iṣẹ́ yíyọ lẹ́jìgbò. Àbáwá àgbà má fi ẹkún gbẹ̀yìn ayọ̀ yín.
آمين.
Ìlú wo ni gómìnà ọwọ́ tí ò ní yàtọ̀? Ìtọ́jú àbá ìmáàmù òmúra sí ni pé ẹ lọ wo ẹ lọ wò gómìnà sọ. Ọlọ́wọ́ ṣàánú àwa náà lọ́yọ̀ọ́. Ọlọ́wọ́ tètè yọ akó bàdàn kọ́ dá kó ṣàánú wa jẹ wa. Àdúrà tá à ń ṣe lọ kọ́lọ́ jẹ́ bàdàn wọn lọ kó jẹ́ fi alẹ̀ wọ́n máa lọ pérépéré kó wọ́n máa lọ yányá. Ká lè mí ọwọ́ àwọn bá tọ́ ya Ògbómọ̀ṣọ́ àkàlà láàyè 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 ọbẹ̀ lè ru wa àfihàn wa nìkan ní orí lọ
أعانكم الله.
Ní orí gbé lọ bẹ́ẹ̀.
ní orí gbọ́dọ̀ Ògbómọ̀ṣọ́. Èyí ò fi mọ ọlá ìgbà tá a bá padà wáyé dọ́là ó tún ti wọ́ bíbá.
Àmín.
Àmì yóò rinlẹ̀ dáadáa. Fati ẹyọ kẹrin.
Akrama.
Ìtọ́ wa lágbára jù ní pé tó o bá jẹ́ àfa ìdí owó ọ̀gbọ́dọ̀ ràn ọ́. When you are contented with the little that Allah gives to you, you always be happy.
You are. Akramakumullah.
Ọlọ́run wọlé akọ́kàn lọ́lọ́run nínú ayé wa.
Allah.
Gbogbo ẹni tó gbẹ́kún déyìn lọ́jọ́ dẹ̀rẹ̀. Ọlọ́run wọlé asọ́tọ̀ fati àná ọgbẹ́ tó gbẹ́rìn déyìn mọ́jọ dẹ́kọ̀. Àwọn wo nájímọ̀ pọ̀ pé òní yìí dáa. Kí ni nájímọ̀ fi dá dúró rè yìí? Nítorí dáa jù. Àní mo tún bí ti fẹ́ kó fẹ́ràn ẹni ìmédé, mo tún sí déètì mú. Ẹ̀ẹ̀kejì mi tún ní mo kọ́ lùkọ́ làbí ìsìtọ̀ lọ níbi ìsìn ráàyè tó. Mo wá kọ́kọ́ wá ní ìjẹ́jọ́. Bàbá dé.
أكرمكم الله الكريم.
Ẹ bá ní òní mà kọ́ jọ́ mẹ́jọ ni. Mo ní ẹjẹ́ gbọ́yọ̀ tó pẹ́ àná. Wọ́n bá tó sọ fún Ọ̀gbẹ́ni mo ní abẹ́ ẹ̀rí kẹ́mọ́kàn tó lọ Èjìgbò.
بسم الله
Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀mítẹ̀mí tẹ́ ń fi ọkàn bá lọ ẹ ẹ ní bá lọ ẹ lásìyọrí.
الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Wọn ò ní wọn ò ní rí yín pa wọn láàṣẹ ọjọ́ wọn wọlé àṣẹ wọn nígbà Jonathan.
الرحمن
Ọlọ́run wọlé àṣẹ wọn nígbà tá a lè dábọ̀. Ọlọ́run wọlé àṣẹ tí yóò ní. Ọlọ́run wọlé pé òun nìkan wọlé àǹtọ̀ sọ̀lú Ọ̀yọ́ dá federal passport, federal immigration, federal rangers, federal assistance. Nítorí wọn wà ń pè afẹ́ ní capital márùn wá tọ̀dọ̀ èmi nìkan wọ Ọ̀yọ́ Aláàfin látara tani látara Arẹ́gbẹ́ṣọlá. Tọ́ba jẹ́ pé lóòótọ́ ni tí mò ń wí tó ẹ pé Ọlọ́run ọba sí lóhùn wọn máa fi dáadáa pààrọ̀ fún ní dáadáa.
الرحمن الرحيم.
Tó ẹ pé lóòótọ́ torí rẹ náà làbí ní àní ẹ má pè mí mọ́, ẹni tó mú yín mọ̀ mí ni ẹ kò tó pè mí. Tó ẹ pé bàbá ń bọ̀ ayé kí n tó tún wá náà mo ní Nájímù pé Arẹ́gbẹ́ kó pè mí fún rẹ. Òde Ọ̀ṣun ti kọjá tí kẹ̀kẹ́ nìkan pè mí mọ́ lọ.
نعم.
Ọ̀gbẹ́ni àbúrò ọ̀gbà Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, gbogbo ẹni tó fẹ́ràn rẹ lẹ̀rú bà ó ní rí ọ̀pá.
آمين.
Òkè téńté yẹn wà á débẹ̀, wà á débẹ̀, wà á débẹ̀.
آمين. آمين. آمين.
Alfa.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين الضالين. آمين.
Alájọ wa bí wọ́n sì wàlíù aka ìyàwó ògùn wọ́n ti mú wá bí envelope ńlá lọ́wọ́ sẹ́lẹ̀ sí dáadáa.
آمين.
Bàbá wa Fadilatu Sheikh Alhaji Dahoud, bàbá wa Yorùbá tí wọ́n mú bọ̀.
Wọ́n lẹ́ fílùmù kan tó ń bọ̀. Wọ́n lẹ́ fílùmù kan bọ̀. Ẹ̀fọn ní sẹ́yìn méjì péré dànù. Wọ́n ti débi. Wọ́n yà sí àmín.
Àmín.
Bàbá wa Najimudeen, incoming governor, náà bá ṣe Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ bá sáré dáadáa. La hawla wala quwwata. Bàbá wa mínísítà láti Ogun State kò ní bàjẹ́ fún wa. Bàbá wa síkà láti Ogun State, àwọn wa ní kò ní bàjẹ́ fún yín.
Alhamdulillah.
Rabbal alamin.
Bàbá Sheikh Dahoud ní ogun. Gbogbo àdúrà tí ẹ ṣe, àwa ti ṣe àmì àbọ̀pàdé ara ti gbà, ọlọ́mọdé àjọ máa gbà sí i. Ọlọ́mọdé àjọ kí ẹ pẹ́ fún wa. Wala hawla wala quwwata illa billah.
Illa billah.
Gẹ́gẹ́ bíi tí àwọn àgbàlagbà wí, bàbá wa Imam Haramain.
Olúwa bẹ̀rọ̀.
Ìṣẹ́jú mẹ́ta.
Olúwa bẹ̀rọ̀.
Àlàkalẹ̀ ìgbà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى.
آمين.
ما ودعك ربك وما قلى.
آمين.
وللآخرة خير لك من الأولى.
آمين.
ولسوف يعطيك ربك فترضى.
آمين.
ألم يجدك يتيما فآوى.
آمين.
ووجدك ضالا فهدى.
آمين.
ووجدك عائلا فأغنى.
آمين.
فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث.
آمين.
Ọjọ́ ìbí tòní, Ọlọ́run jẹ́ kí òní yóò dájú àná lọ. Jẹ́ kí ọ̀la yín kó dájú òní lọ.
آمين.
Suratul Kawthar.
Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bàbá wa Khalifa Tijaniya, ìṣẹ́jú mẹ́ta.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àmín. Ẹ dákun ẹ̀yin onílù yìí.
Ẹ dákun ìtorí Ọlọ́run, ó sì kù díẹ̀, ó sì kù díẹ̀.
Nítorí ti Ọlọ́run, ẹ jẹ́ kí a pa ọkàn wa pọ̀ sí bíbá yìí.
Náà. Bàbá ní jẹ́ kí a pa ọkàn wa pọ̀ síbi táwa yìí.
Iwájú Ọlọ́run ni a wà.
Níwájú Ọlọ́run bàbá náà la sì wà ń bẹ̀.
Tá a bá sì wà níwájú Ọlọ́run,
Bàbá ń bẹ wájú Ọlọ́run.
àìtún ṣe nǹkan míì mọ́.
Àìtún ṣe nǹkan míì, ẹ jẹ́ ọkàn wa pọ̀ sójú kan.
A fi Ọlọ́run àti ànábì rẹ̀, a fi bẹ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa ìmáàmù àgbà,
Adama Allahu hayatahu.
a fi ọlá wọn, a fi bẹ Ọlọ́run.
Na'am.
Ìjókòó wa ti òní tí bàbá wa ọ̀nàrẹ́bù wa bàbá wa Fọláṣayọ̀ tí wọ́n pe bàbá ìmáàmù pé kí wọ́n bá wọn dúpẹ́.
Na'am.
Ìgbàgbọ́ tiwa ní pé Ọlọ́run sì ká èròǹgbà yín.
Amina.
Ẹ wá jẹ́ kí á tẹ́wọ́ kí á dà ní aláàrin ìṣẹ́jú kan sí méjì.
Ẹ jẹ́ tẹ́wọ́ ká dà ní aláàrin ìṣẹ́jú kan bàbá Najimudeen, èròǹgbà yín ọlọ́ba yín síta rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sàmín ní àmín.
اللهم رحمتك نرجو.
Àmín.
فلا تكلنا إلى أنفسنا.
Àmín. Àmín.
وأصلح لنا شأننا كله.
Àmín.
لا إله إلا أنت.
Àmín.
اللهم رحمتك نرجو.
Àmín.
فلا تكلنا إلى أنفسنا طرفة عين.
Àmín.
وأصلح لنا شأننا كله. لا إله إلا أنت.
Àmín.
اللهم رحمتك نرجو.
Àmín.
فلا تكلنا إلى أنفسنا طرفة عين.
Àmín. Àmín. Àmín.
وأصلح لنا شأننا كله.
Àmín.
لا إله إلا أنت.
Àmín.
يا رب بالمصطفى.
Àmín.
بلغ مقاصدنا واغفر لنا ما مضى.
Àmín.
يا واسع الكرم.
Àmín.
Ọlọ́run sì kẹrò gbà yín o.
Àmín.
Èròǹgbà bàbá wa ìmáàmù àgbà lórí yín, ọlọ́ba mi yọba wa.
Amina.
Màmá wa tí wọ́n jẹ́ ìyàwó bàbá wa spíkà tí wọ́n ti lọ. Nígbà tí wọ́n ṣe fìdáwò lẹ́ẹ̀kan, wọ́n ti pa fìdáwò wa pọ̀ mọ́.
Insha Allah.
Àmọ́ fi títóbi Ọlọ́run àfi bí Ọlọ́run. Màmá wa náà, Ọlọ́run mọ́sẹ̀ bá wa kẹ́ ẹ.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ ẹ́.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ ẹ́.
Àmín.
Gbogbo tí a wá fi sílẹ̀ pátá látọ̀rí bàbá wa ọ̀nàrẹ́bù tẹ kárí gbogbo àwọn ìyàwó wa, àwọn ìyá wa àti gbogbo àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀. Ọlọ́run dákun má jẹ́ kí àsára burú kọ́ wọn náà.
Allahumma àmín.
La ilaha illallah.
Àmín.
Ẹ jẹ́ àṣẹ iná azálí náà kan fún màmá wa náà.
Iná àgbẹ̀ni àgbẹ̀ fún màmá wa tí wọ́n ti lọ nì náà.
Bismillah.
Rahman Rahim. Inna a'zadnahu fi laylatil qadr. Wa ma adraka ma Laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalu malaikatu warruhu fiha. Bi'idhni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr.
Láì mẹ́ta la hawla mẹ́ta lórí gbogbo àdúrà tá a ti ń ṣe bọ̀ látara Ọlọ́run bá wa gbà á.
Àmín. آمين. بسم الله الرحمن الرحيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
رب العزة عما يصفون.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Alhamdulillahi Rabbil alamin. Kí ẹ tó ṣe àdúrà ẹyọ kan tí ó ṣẹ́kù nínú special prayer wa. Àwọn envelope kan wà tí a fẹ́ pè ní ibí yìí. Àwọn ráàtì bí Èjìgbò. Ráàtì bí Èjìgbò. Gbogbo ráàtì bí Èjìgbò. Wọ́n ṣe bọ̀ wá ẹja pẹ̀lú mi náà. Àwọn United Imams. United Imams. Ẹ sẹ́yìn jẹ́. Ṣé bẹ́ẹ̀ rí wọn mú báyìí? United Imams. Àwọn ìmáàmù agbègbè. Àwọn ìmáàmù agbègbè. Ẹ jáde. Ìmáàmù agbègbè. Àwọn láti bí láti pè lẹ́ẹ̀kan àwọn lélẹ̀. Central Mosque àwọn rèé. Bàbá ìmọ̀ wa gbà. Bàbá ìmọ̀ wa gbà. Ẹ bá mọ adéyà máa gbà. Náà nínú special prayer wa tí a ṣì wà, ó sì kú èèyàn kan tí a tún gba àdúrà lọ́dọ̀ wọn. Gbogbo àwa yòókù àní láǹfààní àti sọ àdúrà wa sínú microphone. A máa ṣe, Ọlọ́run sì máa gbọ́.
Àmín.
Owó central yẹn, wọ́n ní owó àwọn jẹ̀mọ́ tí wọ́n tẹ̀lé àwọn bàbá wa, òun ni owó tí wọ́n kọ Central Mosque sílà. Kì í ṣe pé lọ sínú mọ́ṣáláṣí láti lọ fi sí nǹkan. Ó sì jẹ́ nìyẹn, Ọlọ́run ṣe dáadáa fún wa.
Àmín.
Bàbá wa fàgbà fún gbogbo lè jìbò, bàbá wa Mufasiru àgbà yẹn, bàbá mi ni wọ́n bá wa dé àdúrà tí a pè ní àkànṣe àdúrà. Àwọn ni wọ́n dé láti ká tó wá bọ́ síbi lẹ́kṣọ̀ ẹlẹ́ẹ̀kejì. Òun ó sì kú lẹ́kṣọ̀ kan tí ọba mi ni wọ́n bá wa dé àwọn àkànṣe àdúrà yẹn lórí. Èyí ọlọ́mọṣẹ́ ìjà ara wọn fún àwọn akẹ́.
Àwọn èèyàn tẹ̀lé o. 25 yóò.
ما في توقف من سلامه
35 lọ́wọ́ tẹ̀lé.
فإنه أمامه.
صلوا على نبي الكريم.
صلى الله عليه وسلم.
صلوا على نبي الكريم.
صلى الله عليه وسلم.
Láì ní bá ara wa lásìkò, ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni wọ́n ti ṣe láàyè yìí tí mo sì ní gbàgbọ́ pé Ọlọ́run ti gbà á.
Olórí púpọ̀ ọmọ ni ọ́. Olórí púpọ̀ ọmọ ẹ̀kọ́ rẹ̀.
Lórí ìjọsìn tí bàbá wa Arẹ́gbẹ́ṣọlá tẹ sọ́kẹ́lì kọ̀ọ̀kan. Ọmọ àlùjànnà. Ṣùgbọ́n kí gbọ́dọ̀ kan tí ń bá wí, bàbá wa ìmáàmù àgbà fúnlẹ̀ Èjìgbò. Bàbá wa ni mo fẹ́ fi máa dé lọ síwájú.